Òṣèré tíátà míì mà tún ti jáde láyé lẹ́nìí, ìyẹn ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2023. Kudirat Ọdúnkànmí Ìyábọ̀ Òkò ó jáde láyé lẹ́nìí ọjọ́ Thursday. Gbajúgbajà òṣèré tíátà Kudirat Ọdúnkànmí tí ọ̀pọ̀ mọ̀ sí Ìyábọ̀ Òkò ni ó ti jáde láyé lówùúrọ̀ òní. Ọmọ òṣèré tíátà náà, Aisha Adébísí, ló fi ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn wípé ìyá òun ó ti tẹ́rí gbaṣọ, ó sì ti jáde láyé. Lọ́dún 2022 ní ìròyìn kan ti kọ́kọ́ jáde wípé òṣèré náà ti jáde láyé, ṣùgbọ́n ìròyìn náà padà di ìròyìn ẹlẹ́jẹ̀ tó sì padà di ìròyìn òfegè wípé irọ́ ni ìròyìn ọ̀hún. Ìyábọ̀ Òkò, ẹni 50 ọdún, ní kùdìẹ̀kudiẹ kan ti dé bá nípa àìlera rẹ̀ lọ́dún 2015 kó tó wá padà jáde láyé ní èní ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2023. Àìsàn yìí ni kò fún Ìyábọ̀ Òkò láyè láti lè kópa nínú eré sinimá mọ́ láti bí ọdún mélòó kan sẹ́yìn. Wọ́n bí Ìyábọ̀ Òkò ní ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 1960 nílùú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré sinimá Ẹ̀dá Onílé Ọlá lọ́dún 1973 kó tó di wípé ó padà kú lẹ́nìí. Kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ ẹ.